Ṣé mọ̀ pé inú mi ò dùn bí gbogbo bí mo ṣe wà níbí báyìí, mo ní pé mi ò lówó lọ́wọ́ or something like that. Mo lè fẹ́ jẹ́ kí àwọn daddy mi gan lọ gan ni gan kó tó di pé mo bá yín sọ̀rọ̀. Ẹnìkan pè mí ní last week.
Yes.
So, wọ́n ṣà ṣàlàyé àwọn nǹkan kan kan fún mi ṣá. Mi tí mọ̀ báwo mo ṣe fẹ́ sọ fún yín gan báyìí.
Pé kó má ṣe nǹkan kan àbí pé kó ṣe?
Wọ́n ní kí n ṣe nǹkan ni. Mo ṣà ti fi orúkọ ẹni tí mo fẹ́ fi lẹ̀, mo ṣà ti fi orúkọ yẹn lẹ̀. But ó dà pé wọ́n wá ní pé kí n mú nǹkan kan wá ṣá, but mi ò mọ̀ bí mo ṣe máa sọ.
Bí kí náà ni o mú wá?
Wọ́n sọ wípé ẹni tí ó bá jẹ́ pé òun nìkan ni daddy ẹ bí ni, so mo ṣà fi orúkọ Gbèmí lẹ̀ sọ́dọ̀ wọn ṣá. So wọ́n á ní pé kí n mú, pé bí a ti bá rí bra àti pant ẹni yẹn tí bá rí mú wá. Pé so kò sí nǹkan tó máa ṣe ẹni yẹn, kò sí nǹkan tó máa ṣe.
Ẹ jẹ́ má ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ má ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, Ọpẹ́yẹmí. Ìbẹ̀rẹ̀ wọn sọ fún èèyàn ò ní mọ kíní rẹ o. Èèyàn ò ní mọ̀ o. Èèyàn ò ní mọ̀ o. Mo bẹ̀ ọ́ nítorí Ọlọ́run o. Má ṣe nǹkan tó bá jẹ mọ́ pé kó mú nǹkan ara ẹ̀yà ara yín lọ.
No, kò sí nǹkan tó máa ṣe Gbèmí o. Mi mọ̀ mo ṣe fẹ́ explain fún yín ni, kò sí nǹkan tó máa ṣe. But mo ti ń bẹ òun náà látàárọ̀ pé kó fún mi ní, ó ṣà ń sọ pé àwọn ò lè fún mi, pé kí ni mo fẹ́ lọ fi bra àti pant òun ṣe, kíní kan kíní kan. But mo ṣà ti ní kí mo máa mú, bó ṣe orí ẹ pé ṣá, ṣá ti ní mo máa mú, kò sí nǹkan tó máa ṣe.
Má mú o.
Kò sí nǹkan tó máa mú.
Ah, má ṣe o. Má ṣe o. Wọ́n ò ní sọ repercussion rẹ̀ fún ọ.
Kò sí nǹkan tó máa mú.
Má ṣe.
Tó bá jẹ́ pé anybody ló ní pé kí n mú wá ni mo tẹ̀sí lé mẹ́rin wá. Ìdí tí tó sọ pé ẹni tí ó bá jẹ́ pé òun nìkan ni wọ́n bí tó jẹ́ ọmọ ẹyọ kan ṣoṣo.
Ah, má ṣe, ìwọ náà wà tí gbá mo tí ń ṣe wàhálà lórí ayé tèmi. N fẹ́, n fẹ́. Gbogbo ọgbọ́n bá tẹ, wọ́n ní yóò dolówó ni yóò dọlọ́lá ni. Kọ́lọ́run sá mọ́ rọra mọ́ ṣe bọ̀ bó ṣe ń ṣe. Kọ́lọ́run mọ́ rọra ṣe bọ̀. Because tó bá sọ fún mi gan tó bá fi mú, àṣírí máa tú. Àṣírí máa tú, kò dẹ̀ ní dà. Tó ṣe sọ yìí,
Jẹ́ kí n mú, kò sí nǹkan tó máa.
A ní mú.
Ẹ jẹ́ mú.
Àti pé kì í ṣe pé òun nìkan ni bàbá rẹ̀ bí.
Limau.
Ah, ṣé ó lábúrò ni?
Ó lábúrò, kò ń ṣe pé bí ni. Ó sì lábúrò.
Ẹ́?
Bàbá Túndé sọ fún mi pé ẹnìkan gbọ́mọ wá. Wọ́n ní pé, ṣé màá mọ̀ pa, kí ni mo fẹ́ sọ? Kí ni mo fẹ́ ṣe, màá mọ̀ parọ́ fún ẹ ni? Èmi mo ní mi gbà ẹnì kankan o. Èmi mo ní mi gbà o. Tí bàbá Túndé kó tó di pé wọ́n kú. Wọ́n ní pé, ṣé ta ni mo sọ fún? Bóyá Bísí, ǹ bá kàn pé kó pé kó bí. Tí mo ní èmi ò gbọ́mọ kankan o. Èyí tí mò ń bá yí ni mò ń bá yí. Wọ́n ní wọ́n fẹ́ gbé wá. Èmi ò gbà o.
N kódà kí bàbá yẹn gan máa sọ pé máa padà mú wá gan.
Ah. Má mú fún ẹnì kankan o. Má mú fún ẹnì kankan o.
Nǹkan tí mo fẹ́ ṣe ò ní ṣe báyìí.
Hey! Ayé mi, tèmi bá mi.
Kí má.
Sọ fún wọn pé ẹni yẹn ti bímọ.
Jésù!
Bímọ wọ ọmọ. Ó ti bímọ kan síbì kan. So, má ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, Ọpẹ́. Mo dẹ̀ ń sọ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ. Ẹni tí ò bá lè gbọ́ ìrìnàjò àdúrà, ìrìnàjò ológun, èmi ò fẹ́ nú ayé rẹ o. The little tó ń rí yìí gbà fún Ọlọ́run bó ṣe mọ̀ ọ́ tó yé ọ.
Okay, mo understand.
Wọ́n pè wọ́n ya, wọ́n ò ní sọ fún ọ pé àwọn fi sáàsìkì fún ọ tó ti yé ọ. Mo fi Ọlọ́run ọba bẹ̀ ọ́.
Mo ń prank yín. Fídíò, wọ́n ṣe fídíò lọ́nkọ́.
Ṣé kí mi wẹ̀wù? Kí mi wẹ̀wù báyìí? Ó yẹ máa delete ẹ̀. Ó yẹ
Ṣé wọ́n ní bọ̀dá mi ti bímọ síta dé? Bọ̀dá mi ti gbọ́ wọn kan kó wọ́n gbé bọ̀.
Ó yẹ tètè delete ẹ̀, mi wẹ̀wù. Mi wẹ̀wù pẹ̀lú eégún aya mi.
Lọ́wọ́ ní ọ̀nà àdúrà náà ni kò sí problem. Ah, gbogbo èmi kí ló sọ̀rọ̀ fún mi pint àti bra, grandma ní kí n má mú ẹ lọ. Ọlọ́run má jẹ́, mo prank yín ni.
Prank.
Grandma is a prank.
Prank bò ó. Jẹ́ n wo bí mo ṣe rí tẹ́gùn mi ní ọ̀bá. Ẹ má sọ mi, ẹ wo, ẹ tètè delete ẹ o. Tí gbogbo ohun táwọn sọ náà tuntun reflect.
Lágbára Ọlọ́run.